Lẹ́yìn tó ṣiṣẹ́ abẹ méje ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n gé ẹsẹ̀ òṣèré tíátà yìí. Ní báyìí, àwọn ẹbí gbajúmọ̀ òṣèré tíátà tó máa ń ṣàwàdà ní Mr Ibu ti sọ ọ́ di mímọ̀ pé lẹ́yìn táwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó ilé wa ti ṣiṣẹ́ abẹ méje ọ̀tọ̀ọ̀tọ̀ fún èèyàn wọn, àwọn ti padà gbé e lọ sílùú òyìnbó láti tẹ̀síwájú nínú ìtọ́jú tí wọ́n ń fún un lórí àìsàn ẹsẹ̀ kan tó ń dà láàmú, táwọn sì gbà pé kí wọ́n gé ẹsẹ̀ tó ń yọ lẹ́nu náà kó ba lè lálàáfíà láti gbélé ayé. Wọ́n sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹfà oṣù kọkànlá yìí lórí ẹ̀rọ ayélujára tí Mr Ibu ń lò fúnra ẹ̀ kó tó dùbúlẹ̀ àìsàn. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ipò tí òṣèré ọ̀hún wà ni wọ́n ti dúpẹ́ gidi lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó dúró ti òṣèré yìí gbágbáágbá lásìkò ìṣòro rẹ̀ títí di àsìkò yìí pàápàá. Àtẹ̀jáde ọ̀hún lọ báyìí pé: ẹ káàsán gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi. À ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dúró tì bàbá wa lásìkò ìṣòro rẹ̀. Bá a bá fi gbogbo ọjọ́ dúpẹ́ lọ́wọ́ yín, kò tó ohun tẹ́ ẹ ṣe fún wa rárá, nítorí pé Ọlọ́run ọba nìkan ló máa ṣàánú fẹ́yìn náà fún ohun tẹ́ ẹ ṣe fún wa. Nígbà tó fi máa di nǹkan bíi aago kan ọ̀sán lónìí tí í ṣe ọjọ́ Ajé Monde ọjọ́ kẹfà, àwọn oníṣègùn òyìnbó lókè òkun ti ṣiṣẹ́ abẹ méje fún Mr Ibu lọ́sibítù tó wà. Ṣùgbọ́n nígbà tá a wòye pé ká lè dóòlà ẹ̀mí rẹ̀ la bá panupọ̀ lórí ìgbésẹ̀ kan ṣoṣo tó kù fún un. Ìyẹn náà sì ni láti gbà sáwọn dókítà tó ń ṣètọ́jú rẹ̀ lẹ́nu pé kí wọ́n gé ẹsẹ̀ tó ń yọ ọ́ lẹ́nu kúrò kó bàa lè gbádùn kó sì lè pẹ́ dáadáa lórí ilẹ̀ ayé. Lóòótọ́ kì í ṣe ohun tó rọrùn fún wa láti ṣe, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe é ni, nítorí pé èyí ni ọ̀nà kan ṣoṣo tó kù tá a fi lè dóòlà ẹ̀mí èèyàn wa lọ́wọ́ ikú òjijì tó ń kanlẹ̀kùn rẹ̀ nígbà gbogbo. Ṣá o, a sì nílò owó láti ṣètọ́jú rẹ̀ ní ọsibítù tó wà nílùú òyìnbó báyìí. Ìdí rèé tá a fi ké sí gbogbo àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè wa pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ owó gidi sí Mr Ibu, pàápàá jùlọ lásìkò yìí, gẹ́gẹ́ báwọn kan ti ṣe dìde ìrànlọ́wọ́ sí i tẹ́lẹ̀. Ìdílé òṣèré yìí ń dúpẹ́ fún gbogbo ìrànlọ́wọ́ àwọn èèyàn lápapọ̀ lórí ohun tí wọ́n ṣe fún wa o. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.